Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹnu kan sára sọ̀lọ̀. Bóyá wípé mo dúpẹ́ o ṣé, mo dúpẹ́ o ṣé, bọ́lá ṣe dára mi gbà. Mo dúpẹ́ o ṣé, mo dúpẹ́ o ṣé o, bọ́lá ṣe dára mi gbà. Mo dúpẹ́ o ṣé. Wípé mo tún padà mọ́, mo tún padà mọ́. Ìbànújẹ́ mi kò rà tó, mo tún padà. Ọlá ṣé o mú ìdí bẹ́ẹ̀ ìbànújẹ́ mi kò rà tó, mo tún padà mọ́. Lásán ó yẹ mo tàka òṣì dànù o. Mo tàka òṣì dànù, ẹ jẹ́ ká jọ tàka òṣì dànù pátá. Ọlọ́mọdá, Ọlọ́run tó yí ọlọ́mọdá.
الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر كبيرا، والحمد لله كثيرا، وسبحان الله بكرة وأصيلا. لا إله إلا الله وحده أنجز وعدا ونصر عبدا وأعز جندا وهزم الأحزاب وحده. لا إله إلا الله ولا نعبد إلا إياه، مخلصين له الدين ولو كره الكافرون. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وعلى صحاب سيدنا محمد وعلى أنصار سيدنا محمد وعلى أزواج سيدنا محمد وعلى ذرية سيدنا محمد وسلم تسليما كثيرا كثيرا. الفاتحة. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين آمين. كن فيكون. آمين. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. Ẹ jẹ́ á jókòó. Àmín. Ó mọ̀ pé tó bá ṣe àmín sádùn aládùá ni wọ́n ṣàmín sádùn àtiẹ̀ náà. Ṣe àmín náà lápapọ̀. A ṣe bí ilá fìdí kan Alhaji wa Àjàlá Ṣuaib, àwọn ni wọ́n ní ọlọ́njọ́ bó ti wulẹ̀ kádánwò pọ̀ tó ẹjá bá wọn ṣe àmín náà. Bismillahir Rahmanir Rahim. Li ilafi Quraysh ilafihim rihlata shita'i was-sayf falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in. Wàláyé gbogbo eré wọn ti máa ń wò àfà Yorùbá tó máa ń sọgbọn Yorùbá gidi ni. I don't just know what you are saying.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله مولانا العظيم.
Ẹ dákun olórí tó wà bí ẹ dákun ẹ jẹ́ á gbọ́lọ̀ tóbi dáadáa. Àfáà Muhammadu Yesir ẹ wọ́n sá máa gba sápò. Iná àtẹnu odidi kan àfáà àgbà ojú dojú tí mo mọ̀ dáadáa àmọ́ mi rántí mọ́. Àfáà Muhammadu Yesir, ọlọ́dàkùn má kánjú pa àfáà náà. Ọlọ́run àlùbáríkà nọ́bọ̀ Muhammad. Èrè lábẹ́ pé àlàájá wa náwó fi Kùránì bá mi táyé mi ṣe, fi Kùránì bá mi.
Ẹjẹ́ àjọ máa gbé wákà yẹn sọ pé fi Kùránì bá mi táyé mi ṣe, fi Kùránì ayé mi máa ń wá ohun tí ó tún ṣe, fi Kùránì. Èfi Kùránì bá mi táyé mi ṣe, fi Kùránì. Sọ wípé fi Kùránì bá mi táyé mi ṣe, fi Kùránì. Ayé mi máa ń wá ohun tí ó tún ṣe, fi Kùránì. Ayé mi máa ń wá ohun tí ó tún ṣe, fi Kùránì. Ọlọ́mọṣà wọlé Al-Qur'an, afáwa Muhammadu Yasir, ọlọ́mọ ní kájú pàfà náà. Torí pé ìwọ ló ń wo kó kéré, wàláyé àfáà yìí ò kéré. Àwọn Yorùbá wọn ní àfáà kékeré wá. Lónìí wọn gba tí Al-Qur'an bá ń bẹ lára èèyàn kò kéré mọ́. Ìyá àlùbáríkà, alájà dùnú, alájà onímọ̀lẹ̀, alájà wa onínúure, alájà wa Adéwùmí, mélòó mélòó ẹni ẹlòmíì tó dájọ́ sọ́nà báyìí, wàláyé kúlúwà láwùn náà padà ń ṣe fúnnu sàárè, òun kọ́ lọ́jọ́ náà báláyé. Àwa bẹ Ọlọ́run fún yín, alájà wa Shifa Adéwùmí Abdul Fattah, pẹ̀lú ògo Ọlọ́run lẹ́yìn ìjókòó tèmi wọn nílẹ̀ RIP mórí pósítà fún yín. Abiyamọ tó bá wà mí nìkan ni kó bá ṣe àmín náà. Akéèlì ìláfi àbí ká ké alámúnáṣírà àti alámútàrà kéfà. Ẹnu bàbá wa Alhaj Muhammadu Rabi Abdulmalik bàbá àgbàlówòrò, ẹnu wọn mo ti gbọ́. Wọ́n ní man kọ́ra alam alam la yusibu alamun. Wọ́n ní gbogbo ẹni tó bá ka alámútàrà kéfà àti alámúnáṣírà fún wọ́n ní pẹ̀lú ògbọ́lọ̀ tí ó fi lo ayé kò ní lo pẹ̀lú ìnira. Àwa bẹ Ọlọ́run fún yín, Alhaja wa Adéwùmí, gbogbo ọjọ́ ayé yín tẹ́ lò, Ọlọ́run má dẹ̀mí yín légbodò fún wa. Torí pé inú àǹtáyé wò tínú ẹ̀ ń dùn ni, àfọlóye ní òrì yín nínú àfẹlẹ́yìn ibú nìkan ní òrì yín nínú ó bàjẹ́. Alhaja wa Adéwùmí, Ọlọ́run ò ní kánjú pa yín, ẹ ní kánjú kú. Gbogbo tí ẹ fọwọ́ yín ṣe lóríire, ẹ nífẹ̀ẹ́ yọwọ́ yín dànù. Abiyamọ dákun máa ṣe àmín. Bismillahir Rahmanir Rahim. Alam nashra laka sadrak wa wada'na anka wizrak alladhi anqadha dhahrak wa rafa'na laka dhikrak fa inna ma'al usri yusra, inna ma'al usri yusra, fa idha faragta fansab wa ila rabbika farghab. Bismillahir Rahmanir Rahim. Alam tara kayfa fa'ala rabbuka bi ashabil fil. Wa arsala alayhim tayran ababil tarmihim bihijaratin min sijil faja'alahum ka'asfin ma wala hawla wala quwwata. Máa jókòó ló máa blame mi bí àfààyàn òde jẹ́ kán dúró ya fọ́tò tètè yá ń sìn o. Alájà wa Zainab, kódà ìmọ̀ pé mùsùlùmí ni yín, àfi wọ́n ṣe sọ nísìnyí. Alájà wa Zainab, pẹ̀lú ògo Ọlọ́run, apádà sí bú, apádà sí ìgbà tẹ́fì wá dẹnu ayilẹ̀ Ọlọ́run ní tó tọ́ sí yín. Ẹ ní dúdú bíi tèmi, ẹ bá wọn ṣáàmì, ẹ bá wọn ṣáàmì dáadáa. Alájà náà rẹ̀ ni pé ẹ àfáà dúdú ló tọ́ ó wá dàbí black and white TV. Bẹ́ẹ̀ mi náà ṣe ìyẹn wá látàrí kìí àmọ̀ kọ́ yìí, mo délé ayé, mo dé ra mi, mo bára mi dúdú. Ọlọ́run wá ní jẹ́ kémi náà pupa bíi tiyín. Àpadà sí ibú ni omi gbóná ni. Ọlọ́run ní jẹ́ bàjẹ́, wọn à ní fìgbẹ́ ṣe yín. Wọ́n lè fìgbẹ́ ṣe yín ní tíátà o, àmọ́ lójú ayé wọn à ní fìgbẹ́ ṣe yín. La hawla wala quwwata. Ẹ lọ jòkó mà, Ọlọ́run ló ṣeun. Ẹ jẹ́ á ṣàdúrà fún wọn. Suratul Fatiha méjì péré náà láàkè. Ghayril maghdubi alayhim wala ddallina. Àmín. La hawla wala quwwata. Lásàrè kí Alhaji wa Mr. Yinka. Wọ́n bí wọn gbọ́dọ̀ tóbi fún wọn. Sorry, are you a Muslim or you a Christian? You are a Christian. By the special grace of God, may He shower His blessings and mercies upon you and your family in the mighty name of Jesus. Torí pé Bíbélì sọ yìí pé ẹ ẹ ẹ ẹ gbọ́dọ̀ tóbi.
Àwọn kan fẹ́ wò pé, ah, for God so loved the world that he gave his only begotten son, that whosoever shall believe in him shall not perish and have an everlasting life. Ṣé mo bá kà? Ẹ pàtẹ́wọ́ fún mi náà. Ah, kò yí sí kéèyàn tó wà location kéèyàn máa ṣe bí kíní, àwọn tó máa ṣe dáadáa rèé. Wọ́n ṣe ń ṣe yìí gan, àfi kán wà location orí wọ́n tún ti ṣe báyìí. Tó bá wọ́n wọn, wọ́n tún ti ṣe nígbà téèyàn ṣe tí kò tí kò tí kò tí kò tí kò tí kò. Kò ní bàjẹ́ fún yín sà. La hawla wala quwwata. You can have your seat.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.